Hallelujah. So ní àkókò yẹn, Áhábù àti Jésíbẹ́lì yan Báàlì láàyò, ṣùgbọ́n Èlíjà ò ríbi ó ń ṣe Ọlọ́run ní ìkọ̀kọ̀. And that is why nígbà tó máa jáde wá, ó jẹ́ káwọn èèyàn mọ̀ wípé òun ní ẹnìkan tó wà lẹ́yìn òun. Just like that song we used to sing, "Gbọ̀ngbọ̀n gbọ̀ngbọ̀n." Ọlọ́run wà lẹ́yìn ẹ̀ gbọ̀ngbọ̀n. Ọlọ́run tó wà lẹ́yìn ẹ̀ ló gbé jáde. That was why he said, níwájú Ọlọ́run, níwájú ẹni tí mo dúró, ó ní kì yóò sí ìrì tàbí òjò, kò sẹ́ni tó lè yẹ lọ́wọ́. And confusion wá délẹ̀. Àwọn wòlíì Báálì wòye wípé talẹ̀ nínú ọ̀tún lágbàá. You know they will have consulted Baal millions of times wípé ta ló ń sọ̀rọ̀ níbi tí àwọn ti ń sọ̀rọ̀. Unfortunately, there was no result. Ohun tí wòlíì yẹn sọ ló dúró. So as at that point, he needed to prove to them, mo ti ń yọ ṣe, mo fi Ọlọ́run hàn wọ́n, ṣùgbọ́n ó yẹ kí ìtẹ́ kan wà bá a ti mọ Ísírẹ́lì mọ́ láti ìgbà àtijọ́. Orí ìtẹ́ yẹn ló padà sí, ló wá bẹ̀rẹ̀ sí ní pè wọ́n jáde ní kankan. But before we go further, broken altar simply represents neglected covenant relationship. The moment you neglect a covenant relationship, you are no longer on the Lord's side. That was why when Moses returned, Moses said, "Those who are on the Lord's side, let them come to this side." Àwọn tó sì wà ní ọ̀dọ̀ Ọlọ́run, wọ́n dúró. Àwọn tí ò sí níbẹ̀, ọwọ́ bá wọn. This broken altar represents distorted worship. Distorted worship. This broken altar represents loss of spiritual identity and authority. The moment you lose your identity, the moment you lose your authority, you are a broken altar. Hallelujah. Hallelujah. But before fire could fall, the altar had to be restored. Kí iná tó wá, pẹpẹ gbọ́dọ̀ wá, because what we know about altar is fire is always burning on the altar. Why? People will take their sacrifice to that place. They will lead their sacrifice and fire will come. Ṣùgbọ́n tí o bá sí pẹpẹ, kò sí láti fẹ́ fi náà hàn. So iná àti pẹpẹ, ọ̀rẹ́ ni wọ́n. Bí àwọn méjèèjì ò bá rìn papọ̀, kò lè sí nǹkan kan. It is mandatory that wherever we find altar, we must find fire. Hallelujah. So God responds to covenant alignment. When you align with God, God will respond to you. But when you are distant, far, far away, distant from God, I am telling you, God will be far away from you. Hallelujah. Hallelujah. When I say alignment, I am not talking about religious noise. Today, what you have been hearing is religious noise. People no longer align with God. They only want to go to church of God is of God. We know we have altar, new covenant concerning you. It's a place where divine jo jo